Mo tún ti dé bí mo ti ń dé, mo tún ti wá bí mo ti ń wá. Mo dẹ̀ ti rí wípé ẹ̀yin gan ti wà ní kalẹ̀ láti gbọ́ mi. Ohun tí mo bá bá a sọ láàárọ̀ yìí kò ní pọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì fún ẹ̀dá ènìyàn. Orí ètò yìí náà la tún wá. Ìtaláwà ní orí ètò yìí, ṣùgbọ́n iléeṣẹ́ ìránṣẹ́ Christ Campaign Ministries International tó kárí ayé ló gbé ètò yìí wá fún yín, ló gbé ètò yìí wá sórí Ìtaláwà lórí ìkànnì Benjamin Ojo TV. Ohun tí mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí ni wípé ọdún tuntun tó ń bọ̀ lọ́nà yìí, ó yẹ kó o nígbàgbọ́, nítorí pé èmi nígbàgbọ́ pé mo ti wọnú ọdún tuntun pẹ̀lú ìbùkún àti ìyanu. Bẹ́ẹ̀ náà ni ìwọ tó ń wò mí, mo rí i pé o ti wọnú ọdún tuntun 2025 pẹ̀lú ìbùkún Ọlọ́run àti ìyanu. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ mú wá fún wa láàárọ̀ yìí, ó wà nínú ìwé Genesis orí 1, ẹsẹ̀ 1, 2 àti 3 láti máa dúró. Bíbélì sọ wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé sì wà ní júújùú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ní ẹsẹ̀ 3, Ọlọ́run wípé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Àṣẹ ọ̀rọ̀ ni. Àṣẹ ọ̀rọ̀ yìí ni mo fẹ́ kó o lò kó o fi wọnú ọdún tuntun. Bí mo ti ń sọ̀rọ̀ yìí ni, kì í ṣe dandan kó ṣẹ̀ jẹ́ on the 20, on the 31st December ló ṣẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ló máa pariwo. Mi ò ní o mọ̀ lọ ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà o, ṣùgbọ́n o lè wọnú ọdún tuntun bá a ṣe ń sọ̀rọ̀ yìí, torí èmi ti wọ̀. Gbogbo ìbùkún ọdún 2025 lọ́lọ́run ti kó lé mi lọ́wọ́, ó sì yẹ kó kó lé ìwọ náà lọ́wọ́ bó o ti ń gbọ́ mi lákòókò yìí. Pàṣẹ sínú ayé rẹ, àṣẹ ló need. Jésù Olúwa wa ti fún ọ ní àṣẹ. Ọlọ́run tó dá ayé àti ọ̀run ti fún kálukú ní àṣẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ò lè activate àṣẹ tó ń bẹ nínú ayé rẹ̀ kó lò ó láti rí ohun tó ń fẹ́. Pàṣẹ, ó pàṣẹ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Níbẹ̀ ni ó ti palà sáàrin wọn, ọ̀sán wà, òru wà, àṣẹ ni. Àṣẹ yìí sì ń bẹ fún gbogbo ẹni tó gba Jésù ní Olúwa àti Olùgbàlà láti máa lò ní gbogbo ìgbà. Ọdún tuntun yìí, 2025 tó ń bọ̀ lọ́nà yìí, ha, ó ti do olóríire, ó ti ṣoríire tó o bá ti lè pàṣẹ. Èmi ti pàṣẹ ìbùkún sáyé mi, mo rí ìbùkún gbà. Mo pàṣẹ ayọ̀, ayọ̀ ń bẹ, ayọ̀ tó ti wà tẹ́lẹ̀ Ọlọ́run tó fi kún. Mo pàṣẹ oríire, Ọlọ́run ṣe. So nítorí ìdí èyí ni mo ṣe mú ọ̀rọ̀ yìí wá fún ọ. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, 2025 mo wọnú rẹ̀ tìbùkún tìbùkún, mo wọnú rẹ̀ pẹ̀lú ìlérí ohun rere gbogbo tí mo gbàgbọ́ pé ó ti tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. Kó o wá wọnú ẹ̀, kó o máa wá wo ohun tí ó ṣẹlẹ̀ sí ọ. Kó o wá wọnú ẹ̀, kó o wá wo ohun tí Ọlọ́run yóò dá lára. Tí mo bá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ bí Ọlọ́run ṣe pọ́n èmi lé tó láyé, a ò ní kúrò lórí ètò yìí. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ gan pàápàá Ọlọ́run fẹ́ràn rẹ bí ó ti fẹ́ràn tèmi náà, nítorí pé ó fẹ́ràn wa, ó fẹ́ràn gbogbo aráyé ló ṣe rán Jésù Kristi ọmọ rẹ̀ kan ṣoṣo sí wa láti wá ṣe ètùtù ìràpadà, láti wá gbà wá là kúrò lóko ẹrú ẹ̀ṣẹ̀, láti wá gbà wá là kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí òkùnkùn, láti sọ wá dọmọ kí a lè ní àǹfààní láti lọ síwájú rẹ̀ láti béèrè ohun tí a fẹ́ lákòókò tí a fẹ́. Gẹ́gẹ́ bí Bíbélì ti sọ pé ẹ béèrè, a ó fi fún yín, ẹ kànlẹ̀kùn, a ó ṣí fún yín, ẹ wá kiri, ẹ̀yin yóò rí. Tó ọdún 2025 ó ti di ayọ̀ lọ́dọ̀ tèmi, ó ti di ayọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà báyìí bí mo ti ń bá ọ sọ̀rọ̀. Ó ti di ìbùkún, ó ti já sí ìbùkún, ó ti já sọpẹ́, bẹ́ẹ̀ ló já sí lọ́dọ̀ tìrẹ náà. Pàṣẹ fún Ọlọ́run ní ti ṣe ọwọ́ Ọlọ́run. Bíbélì sọ pé Ọlọ́run yóò ṣe é. Pàṣẹ ohun tó o fẹ́, Kì í ṣe ìgbà tó bá ṣẹ̀ di oṣù tó ń bọ̀ ló ṣe 35, 31st December ló ṣẹ̀ máa retí ní ṣọ́ọ̀ṣì lóru ní aago 12 òru pé mo fẹ́ báyìí, mo fẹ́ báyìí. Rárá o, rárá, bẹ́ẹ̀ kọ́. Èmi ti ṣoríire, oríire wọlé tọ̀ mí, ìgbádùn wà nínú ayé mi, ìbùkún wà nínú ayé mi, owó wà nínú ayé mi, ọlá wà nínú ayé mi, ọrọ̀ wà nínú ayé mi, àlàáfíà, àwọn ọmọ rere, ìyàwó tó dáa, gbogbo yẹn mo pàṣẹ ni o tó fi rí bẹ́ẹ̀ o. So ni mo ṣe wá sọ ọ̀rọ̀ àṣẹ náà fún wọn náà lónìí kó o lè pàṣẹ kí tiẹ̀ náà lè rí bẹ́ẹ̀. Ó ti dáa fún ọ.